Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome to TV IVC News, reaching you from the 113th Islamic Vacation Course at the Human Capital Development Center, Epe. I'm Aminat Miskilu. First, the headlines. Sheikh Shafi recommends survival strategies for modern-day challenges. Sultan of Sokoto calls for concrete action over incessant bandit attacks. On the foreign scene, more than 150,000 Gazans forced to flee as Israeli strikes continue. Now the details. We begin here on campsite where elder scholar and Grand Mufti of the Conference of Islamic Organizations, Sheikh Dhikrullah Shafi, has recommended survival strategies that could help surmount the evolving modern-day challenges facing Muslim youth. Sheikh Shafi, while delivering a lecture to over 2,000 Muslim students at the ongoing 113th Islamic Vacation Course, emphasized that globalization brought a lot of development and challenges that can easily make the youth derail. He admonished youth to be more careful, especially with the use of social media and other technological inventions.
Àwọn kọ́ṣọ́ wọn ní la máa ń gbéga. Wà á rí ọ̀pàdé ẹlòmíì, ọmọ Yorùbá ní tó kọlà, ọkọlà Ọ̀yọ́, ọkọlà Ìbàdàn, ọkọ̀ kẹ́kẹ́, ọkọ̀ gọ̀m̀bọ́,
Allahu Akbar.
ọkọ̀ àbàjẹ́, ọkọ̀ pélé.
Hayyakumullah. Tẹ́ẹ̀fì mọ̀kọ́mọ Yorùbá rèé.
A máa sọ tán Amẹ́ríkà fún yín.
Yóò wá máa sọ American nínú intonation ẹ̀.
Intonation. Gọ̀m̀bọ́ kọ́ lẹ́kẹ̀ẹ́ rẹ̀ ni.
Kìí ṣe Ìbàdàn náà ti bí wọ̀nyí ni.
Ọmọ Òṣogbo leléyìí.
Ọmọ Òṣogbo ni wọ́ yìí.
Ilà àwọn ará Ìkìrun rèé.
Ìrẹ̀ àwọn arákùnrin rẹ̀ ló wá ń sóyìnbó bígbà tó gbọ́ Yorùbá.
Ilà Ṣakí àti Ìsẹ́yìn leléyìí.
Ilẹ̀ Ṣakí àti Ìsẹ́yìn rèé ló wá ń sóyìnbó báyìí bígbà tó ti ẹ̀bí ẹ̀ ń lé Yorùbá.
Tàkútẹ́ kí ló kó sí?
Globalization.
Ẹ dá mi lóhùn.
Globalization ló kó bá a.
The Grand Mufti also enjoined other organizations to emulate the Muslim Student Society of Nigeria, Lagos State Area Unit, in embarking on the unit project to assist the youth. As part of effort to ease access to basic needs of delegates, the heads of the marketing unit at the ongoing IVC have met with all marketers on the ways to ease the camping experience. The team leads, Ajia Balikis Alasan Ajia Habiba Cousin, warned marketers against selling of products from the companies funding the war against Palestine. Also at the meeting, the unit representatives spoke with them on the need to keep their environment clean always. They were also charged to desist from hiking the price of goods to ensure that delegates not have to pay exorbitant fees. And to ensure quality products are sold to delegates on campsite, the accommodation department erected canopies for marketers to provide more comfort as they transact with delegates.
Now,
You know, what really happened is that normally or basically we are supposed to provide shade for them for the camp. But due to the fact that there are many tedious and hectic work that we are supposed to do, just like the borders clinic, the directorate office, that we give more priority because they are much more important. So we came here like maybe 3 or 4 days ago, and we are assisting a woman's store with her shade. So, and the other market women here now saw us assisting the woman and told us that we should help them with their own stores too. Due to the fact that the sun, the heat of the sun is unbearable and it's affecting them. It's affecting the quality of their work and the quality of the product they are selling. So that's why we decided that today, inshallah, we must help them with this shelter.
The Sultan of Sokoto, Sa'ad Abubakar III, has called on President Bola Tinubu's government to take concrete action against the menace of insurgent attacks. The Sultan, who is also the president of the Supreme Council of Islamic Affairs, made this call at the closing ceremony at the 80th National Islamic Vacation Course of Muslim Student Society of Nigeria at the Abubakar Tafawa Balewa Stadium in Bauchi. Meanwhile, the leader of the Islamic Council has condemned the recent killings in 20 communities in Mangu, Bokkos, Mangu and Barkin Ladi local government areas of Plateau State. Alhaji Sa'ad Abubakar, who noted that bandits and terrorists are also always a step ahead of the government, however, called on security agencies to be more proactive and scale up their intelligence gathering techniques. The federal government has concluded plans to close a section of the Iyana Oworonshoki Adeniji Adele of the Third Mainland Bridge indefinitely from the second week of 2024 in two phases. Each phase of the repair is scheduled to last for 6 weeks. The Federal Controller of Works, Lagos State, Olukorede Kesha, who has announced this in a statement, explains that the planned closure will commence from 11 a.m. on Tuesday, January the 9th, 2024. Kesha said the first phase of the closure will be done on the Lagos Island-bound carriageway of the bridge. She appealed to motorists to obey traffic rules and use alternative routes to prevent hardship as comprehensive repairs continue on the highway. Outside Nigeria, at least 150,000 Palestinians have been forced to flee areas of central Gaza as Israeli forces advance on refugee camps. That's according to the United Nations. At least 35 persons have been killed in Nuseirat and Maghazi refugee camps in another attack in the areas. Israel earlier proposed a new prisoner exchange deal to Qatar, where Israel will first withdraw its troops from densely populated areas of the Gaza Strip and allow more aid to enter the enclave. In Gaza, at least 21,320 people have been killed and 55,603 injured in Israeli attacks since October the 7th. That's all for tonight. Coming up next is the news in Yoruba. Please stay tuned.
Mo kí yín ní kíkí tó lóore jùlọ, kíkí àtọlà Ọlọ́run máa bá yín. Sùmáyà Muyideen loníròyìn, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀jẹ́ kẹ́ gbọ́ kókó inú ìwé ìròyìn láti amóhùnmáwòrán TV IVC. Ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Sheikh Shafi gbímọ̀ràn ọ̀nà àbáyọ fún ìpèníjà àwọn ọ̀dọ́ òní. Ìjọba àpapọ̀ gbèrò láti gbẹ́sẹ̀ lé lílọ bíbọ̀ ní orí afárá Third Mainland Bridge. Ààrẹ ìjọba Korea pàṣẹ ìmúra fún ogun. Ẹ tẹ́tí gbọ́ ìròyìn náà lẹ́kùn-únrẹ́rẹ́. Sheikh Shafi gbímọ̀ràn ọ̀nà àbáyọ fún ìpèníjà àwọn ọ̀dọ́ òní. Gbajúgbajà ọ̀jọ̀gbọ́n ẹ̀sìn tí ó jẹ́ àgbà Mufti àpapọ̀ àwọn ìjọ Mùsùlùmí, Sheikh Dhikrlahi Shafi ti gbímọ̀ràn ọ̀nà àbáyọ fún ìpèníjà àwọn ọ̀dọ́ òní. Sheikh Shafi gbímọ̀ràn yìí fún àwọn olùpàgọ́ tí wọ́n dín ní 2,000 ní ìpàgọ́ ọlọ́dọọdún ti àwọn akẹ́kọ̀ọ́ Mùsùlùmí Nàìjíríà ẹ̀ka ti ìlú Èkó. Àgbà Mufti yìí sọ ní pé àwọn ẹ̀rọ ìgbàlódé ní ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà fún àwọn ọ̀dọ́ Mùsùlùmí, èyí tí ó fi ṣe pàtàkì fún àwọn ọ̀dọ́ náà kí wọ́n sá fún àwọn ìwà tí ó kù díẹ̀ káàtó tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe pẹ̀lú ẹ̀rọ ayélujára náà.
Abẹ́ẹ̀lá ní tàdíyàtú dakhiliya.
Atahadiyatu dakhiliya, internal challenges.
A ní al-mahaliya.
Almahaliya, local challenges.
Gbogbo ẹ̀ náà kí ni?
Challenges.
Ìjọba àpapọ̀ gbèrò láti gbẹ́sẹ̀ lé lílọ bíbọ̀ ní orí afárá Third Mainland Bridge fún ọ̀sẹ̀ 12. Ìjọba àpapọ̀ gbèrò láti gbẹ́sẹ̀ lé lílọ bíbọ̀ ní agbègbè Ìyànà Òwòròǹṣòkí, Adéníjì Adélé ní orí afárá Third Mainland Bridge fún ọ̀sẹ̀ 12 ní ọdún 2024. Aláṣẹ iṣẹ́ fún ìjọba àpapọ̀ ti ìlú Èkó, Olúkóredé Kẹ́ṣà ni ó ṣe ìkéde náà. Kò ní sí àyè fún lílọ bíbọ̀ lórí afárá náà láti aago 11 ọjọ́ kẹsàn-án oṣù àkọ́kọ́ ọdún 2024. Ààrẹ ìjọba Korea pàṣẹ ìmúra fún ogun. Ààrẹ ìjọba Korea Kim Jong-un pàṣẹ fún àwọn jagunjagun ìlú Korea kí wọ́n bẹ̀rẹ̀ sí múra fún ogun lórí ìwà kọ́lọkọ̀lọ Amẹ́ríkà.
즉각 보복 대응하고 그리고 나중에
Kim ti ń gbé ìgbésẹ̀ lórí àwọn ẹ̀rọ jíjà ogun ti ìgbàlódé láti lè ja ogun yìí ní àjàyè. A ò rí jù bẹ́ẹ̀ lọ ní àṣálẹ́ tòní ní orúkọ èmi Sùmáyà Muyideen ló ń dágbére fún yín wípé mo kí yín ní kíkí tó lóore jùlọ, kíkí àtọlà Ọlọ́run máa bá yín.